Kò ṣẹlẹ̀ rí, Bàbá Ọ̀ṣun ru igbá Ọ̀ṣun dípò Arugbá níbi ọdún Ọ̀ṣun Òṣogbo, kí ló fà á? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín? Ṣé ṣe ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ìdí tẹ́ fi ń gbọ́ wa ò nídìí o. Ọ̀pọ̀ èèyàn ní ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ọdún 2025 yìí ṣì ń ṣe ní kàyéfì. Nígbà tí bàbá Ọ̀ṣun gba igbá lórí arugbá tó sì bá ọmọdébìnrin náà rù. Ọmọ yẹn kéré, ọmọ ọdún 7 àbí 8. Mọ̀ pé ó dà pé ó máa ń ní criteria tó máa fi ń mú arugbá, yàtọ̀ sí pé èèyàn jẹ́ ẹni tí ò tíì bàlágà. Ó dà pé ó tún máa ń ní àwọn nǹkan míì tó máa ń wò tó fi lè mú ọmọ yẹn kó jẹ́ arugbá, àmọ́ ọmọ yẹn kéré o, kò lè rú o. Mo lérò pé torí ẹ̀ ni bàbá Ọ̀ṣun ṣe gba igbá lórí ẹ̀ tí wọ́n jẹ́ kọ́mọ yẹn gbé, torí ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀rùn wọ ọmọ lọ́mọ. Kò ṣẹlẹ̀ rí ni èyí jẹ́ fún ọ̀pọ̀ èèyàn pẹ̀lú bó ṣe jẹ́ pé obìnrin tí kò bá tíì bímọ ọkùnrin ló máa ń ru igbá Ọ̀ṣun láti ayébáyé. Tí ò bá tíì bímọ ọkùnrin àbí tí ò bá tíì mọ ọkùnrin rí. Èwo ni méjèèjì? Èwo ni tí kò bá tíì bímọ ọkùnrin? Lọ́dún 2025 yìí, ọmọbìnrin ọmọ ọdún 7 kan, Omidan Ọ̀ṣúnbùnmi Àjọkẹ́ Ọlánìpẹ̀kun ni wọ́n yàn bí ẹni tí yóò ru igbá Ọ̀ṣun lọ sódò. Ọ̀ṣúnbùnmi ti ru igbá tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ náà dé àyè kan. Ọ̀pọ̀ èèyàn ló sì ti ń ṣùgbà rẹ̀ tí wọ́n ń kí i pẹ̀lú ọ̀wọ̀ àti ìtẹríba. Ṣùgbọ́n lásìkò kan, arugbá kò lè tẹ̀síwájú nínú igbá rírù ọ̀hún mọ́. Nígbà náà ni bàbá Ọ̀ṣun sì gbà lórí rẹ̀ tí ọkùnrin náà ru igbá Ọ̀ṣun. Ọ̀pọ̀ èèyàn ló ń kọminú pé ṣé ọkùnrin máa ń ru igbá Ọ̀ṣun ní Òṣogbo ni? Okay. Bí èyí ṣe wáyé ni ọ̀pọ̀ èèyàn tí kò rí irú rẹ̀ rí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìjọlójú hàn. Ọ̀pọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí í ya fọ́tò bàbá Ọ̀ṣun tó di arugbá. Wọ́n ń ya ti arugbá gangan tí wọ́n fi aṣọ bò ó lójú láì ro nǹkan kan mọ́. Ṣùgbọ́n ìdí tó fi rí bẹ́ẹ̀ àti pé ṣé ọkùnrin tún ń ru igbá ni ló ṣà ń kọ àwọn èèyàn lóminú. Láti ṣàlàyé àwọn ohun tó rú ọ̀pọ̀ èèyàn lójú yìí, BBC News Yorùbá tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà, ó bá ọ̀jọ̀gbọ́n Ọba Ẹṣin Ifágbẹnusọlá Ọlálékan Àtàndá, Àkọ́dá Àwọ̀ Òṣogbo, wọ́n bá sọ̀rọ̀. Ọ̀jọ̀gbọ́n Ifágbẹnusọlá ṣàlàyé pé ohun tó ṣe kókó ni igbá, ẹni tó rù ú ló tẹ̀lé. Ìgbà míì wà tó jẹ́ pé ẹni tí wọ́n bá mú pé yóò gbé ètùtù, nǹkan lè ṣẹlẹ̀ tí kò ní lè gbé. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ní kó fi ọwọ́ ba igbá náà, òun náà ló sì gbé, ó kàn fi ọwọ́ ẹlòmíì gbé ni tọ́. Bí bàbá Ọ̀ṣun ń ru igbá kò ṣe nǹkan kan lára àrà tí Ọ̀ṣun máa ń dá ni. Bàbá Ọ̀ṣun tó rugbá náà kò lè dá sọ̀ kalẹ̀, arugbá náà ni yóò padà gbà á lọ́wọ́ rẹ̀ tí yóò bá sọ̀ kalẹ̀. Kì í ṣe pé kò ṣẹlẹ̀ rí, ẹ ò fiyèsí ni. Tí wọ́n bá fẹ́ jáde láàárọ̀, wọ́n á ṣe orò pẹ̀lú ọba, wọ́n á so obì, wọ́n á ní ṣé arugbá rèé náà ló máa rù ú, àá ní bẹ́ẹ̀ ni. Ìgbà míì ó lè ní kó kàn fi ọwọ́ bà á ni. Ó lè mú bàbá Ọ̀ṣun ṣùgbọ́n òun náà ló gbé nítorí ó fọwọ́ bà á. Ní ìtẹ̀síwájú àlàyé rẹ̀, Àkọ́dá Àwọ̀ Ọ̀ṣun ó sọ pé orò ni òòṣà Ọ̀ṣun àti pé àwọn tí kò yé ló rò pé àwọn kan ń ru igbá lásán kiri ni. Bí ìmọ́lẹ̀ ṣe ní ká ṣe ni à ń ṣe ṣe yẹn, nǹkan kan kò gún bẹ́ẹ̀ ni kò tẹ́, kì í ṣe eré orí ìtàgé là ń ṣe o. Bí a bá ní Ọ̀ṣun dára, àrà àrà Ọ̀ṣun nìyẹn. Bí arugbá kò bá ju ọmọdé bẹ́ẹ̀ yẹn lọ, bí Ọ̀ṣun bá mú un láti ru igbá, yóò rù ú tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Tó bá wu Ọ̀ṣun, ó lè ní ayaba lòun fẹ́ kó rugbá. Ayaba ò gbọ́dọ̀ kọ̀, ó lè mú bàbá Ọ̀ṣun, ó lè ní Àtáọ̀jà fúnra rẹ̀ lòun fẹ́. Ó lásìkò tí òun àti ìyá Ọ̀ṣun á jọ wà tí kò ní ríta, tó bá ti gbé igbá Ọ̀ṣun ló gbé yẹn, alára lọ̀ṣun tọ̀. Ẹ ti yé yín báyìí. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Ifágbẹnusọlá ṣe wí nínú àlàyé rẹ̀, ó ní lẹ́yìn ọdún Elédùmarè, Ọ̀ṣun ló kàn. Omi ni Elédùmarè fi dá ilé ayé, ìyá tó fi síbẹ̀ ni Ọ̀ṣun. Òṣogbo ló jókòó sí, ibí ni ibùgbé ẹ̀. Ó jáde síta bí èèyàn fún àwọn tó bá mọ̀ ọ́n. Àkọ́dá Awo Ọ̀ṣun sọ pé òjíṣẹ́ Olódùmarè ni Ọ̀ṣun. Òun bá àwọn gbé orò dé ọ̀rọ̀ rẹ̀, ó sì ń dá fún àwọn tí wọ́n ń bọ Ọ̀ṣun.
Ó ní omi ní Elédùmarè ò fi dá ayé, èèyàn kò lè yè láìsí omi. Ó fi kún un pé àwọn ọlọ́ṣun ti wúre fún Nàìjíríà àti Ààrẹ Bọ́lá Tinubu kí ohun gbogbo tùbà, àwọn ọ̀tá Nàìjíríà ni omi máa gbé lọ. Àmín. Ọdọọdún ni ayẹyẹ bíbọ Ọ̀ṣun Òṣogbo máa ń wáyé. Inú oṣù Ògún tí í ṣe oṣù kẹjọ ni wọ́n sì máa ń ṣe é. Gẹ́gẹ́ bí Akọ́dá Awo Ọ̀ṣun ṣe ṣàlàyé, láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni àwọn èèyàn ti máa ń wá ṣe ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Èyí tó wáyé lọ́dún yìí ó kásẹ̀ nílẹ̀ lónìí, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2025. Ta ni Arugbá o? Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti ìgbàgbọ́, ọmọbìnrin tí kò tíì mọ ọkùnrin ni Arugbá Ọ̀ṣun máa ń jẹ́. Ọmọbìnrin náà ó lè ti ìdílé ọba wá. Iṣẹ́ rẹ̀ ní láti ru igbá tí wọ́n kó àwọn nǹkan ọlọ́kan-ò-jọ̀kan sínú rẹ̀ lọ sí odò Ọ̀ṣun. Ìgbàgbọ́ àwọn ọlọ́ṣun ni pé Arugbá ló dàbí alárinà láàárín àwọn àti òrìṣà odò tí ń ṣe Ọ̀ṣun. Mímọ́ ni wọ́n mọ Arugbá fún, yóò sì ti fi àwọn àsìkò kan wà nínú ẹ̀mí tó yàtọ̀ sí ohun tí àwọn èèyàn tó wà ní àyíká rẹ̀ lè fojú rí. Ọ̀pọ̀ èrò ló máa ń wọ́ tẹ̀lé Arugbá Ọ̀ṣun lẹ́yìn nígbà tí ó bá ru igbá náà, wọn yóò bá a dé ibi tí ó ń gbé lọ kẹ́lẹ́kẹ́lẹ́. Ó dáa, wọ́n sọ fún wa pé kò ń ṣe nǹkan tí kò ṣẹlẹ̀ rí pé ọkùnrin ń ru igbá, ó lè rù tí Arugbá bá ti fọwọ́ bà á, òun náà ló gbé nìyẹn. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ire, ó dàbọ̀.